Jẹ́ kí n lọ wo Mr. Bright. Ah, Mr. Bright, Òkìkí Bright.
How far now?
Ah, èwo lẹ wá ṣe báyìí?
Ah, mo ń bọ ẹran.
Kí lẹ̀ ń sè?
Mo ń bọ chicken àti ẹran.
Ah.
Mo fẹ́ dín ní o. Mo fẹ́ dín. Ah,
Wow. Hey.
Mr. Chef of the house. Ní London bí báyìí, number one.
Ah, ó ga, ó ga, ó ga, ó ga gan.
Ṣe Orí bóyá rí. Mo fi kọrí sí. Ẹ mo fi time sí. Jẹ́ kí n bọ̀ tó kí n wá dín kó nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tiwa, àjọ máa jẹ́ ni.
All right.
Lóòótọ́ ẹ máa rí tá a bá ń dín sìn.
Wow. So ṣé o ti bọ̀ tán báyìí?
Àwọn ti bọ̀ tán. So bó ṣe wáyé sìn, mo ń kó sínú asẹ́. So omi yẹn máa ro, tómi yẹn bá ti wá ro tán, a máa dín. Torí tómi yẹn bá ro dáadáa, tá a bá fi dín, wọ́n máa ta pàpàpàpà. You understand? Tómi yẹn bá ti kọnú òróró. Tí bá ti wà á tán sí, tó bá ti ro tán, a máa dín. Ṣé o believe pé omi ẹ̀ bóyá wà yìí, a sì lè fi ṣe a lè fi ṣe jollof. A lè fi ṣe bẹ̀. Omi ẹ̀ bóyá rí.
Ah. Ẹ wo nǹkan.
Mo ò ṣeré lọ́tẹ̀ yìí.
Iṣẹ́ lẹ ṣe o. Àwa ìtọ́wọ́ yìí ṣe dùn báyìí.
Ìyá mi ta oúnjẹ rí.
No wonder.
Mo pé ìyá mi ta oúnjẹ rí.
No wonder.
Ìyá Akimu. Ìyá Akimu ní ráìsì méjì ó mẹ́sàn.
Alhaji, ẹ máa ti dín ẹran tán kẹ̀.
Ah, ó ti tán o.
Ah.
Kò ṣe dúró wò nílùú òyìnbó mi bá.
Abẹ́rẹ́ nǹkan ṣá. Ah ah. Ah, kí ló máa kàn báyìí? Ṣé sísè ní báyìí máa sè é báyìí ní àbí?
Ó possible kì í má ṣe lé ní o. Àwọn lè má ṣe lé ní. Àwọn dín sílẹ̀. Wo omi tí mo fi bọ́ ni mo rọ síbí.
Wow. Ah.
Ẹ wá fi sí ọbẹ̀ lọ́la.
Mr. Chef ní Òkìkí Bright báyìí o.
Àwọn akọ́kọ́ di báyìí náà, bóyá ká lè kọ́kọ́ fi.
Ah.
Ó mọ̀ pé ẹran díndín pẹ̀lú omi tútù pẹ̀lú gàrí, ó máa ń dùn. Gàrí Ìjẹ̀bú. Ó mú rí. Ọlọ́wọ́.
Ẹ wá ra remake sí.
Jẹ́ ó ti gbà. Ògùn ẹ̀jẹ̀ tó tó láyé yóò sí.
Wéé.
Èyí á sùn, èyí á máa lálàá Nàìjíríà ní. Wàá sùn, wàá máa lálàá jì ó mẹ́sàn. Tó bá ti jẹ́, tó bá ti mú, tó bá wàá sùn, wàá máa lálàá jì ó mẹ́sàn. Wàá máa rí òkè lélẹ̀.
Yé. Pẹ̀lẹ́ ẹran díndín.
Wàá rí ṣe àìrọ̀ dídín ni o.
Wàá rí gàrí tó fẹ́lẹ́ tó ṣe lẹ́búlẹ́bú dáadáa.
Ah, gàrí Ìjẹ̀bú tó kan.
Wàá fi mílìkì sí. Gàrí tó kan. Tàbí gàrí ìdìkólé. Ah, the brain box of music. The brain box of music.
Ah.
Ah.
Alpha, ṣé wàá mú gàrí?
Ó mà ti dohun kẹ̀.
Àwọn ti dòun o.
Ẹ̀.
Àmọ́ sọ fún ẹ pé gàrí ìdìkólé.
Ah.
Gàrí tó kan dáadáa. Àti ẹran díndín. Àti milk. Ah, ó máa múyàn, ó máa múyàn. Èèyàn sùnkùlẹ̀ tó bá ti sùn báyìí, wàá máa lálàpọ̀ wà ní jíò mẹ́sàn-án.
Ah ah. Nílùú òyìnbó.
Rábẹ̀, ṣé wàá mú gàrí?
Ah. Ó ga ọ́.
Ṣé wàá jọ́ ìmí ni? Ọ̀ ó mọ̀.
Èé. Kúgún ayé rèé o.
Àkókò ayé tó bá máa jọ́ ìmí máa bọ̀ wáyé wà.
Ẹ ń jẹ kúgún ayé. Ó ga. Alright. Èmi náà mo Mo máa, okay.
Wàá jẹran.
Máa join yín láìpẹ́.
Àwọn jọ́ ìmí.
Máa join. Máa join.
Nice one.
Alright.